Káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí tìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ adójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe àfihàn akọ́nimọ̀ọ́gbá tuntun wọn, ìyẹn Finidi George, lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ wípé Finidi George, ẹni ọdún 66, ni yóò máa gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United, àwọn tí wọ́n ń gbá bọ́ọ̀lù jẹun níbi ikọ̀ agbábọ́ọ̀lù ibi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria Premier Football League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà nígbà kan rí lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí akọ́nimọ̀ọ́gbá wọn àná Stanley Ekuwe ni wọ́n júwe ilé fún ní ìparí sáà tí ó kọjá, látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United ṣe parí sí ipò kẹjọ lórí tábìlì ìdíje orílẹ̀-èdè Nàìjíríà NPFL. Ní báyìí, wọ́n ní ayẹyẹ àfihàn náà ni yóò máa wáyé ní olúìyá iléeṣẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United tó wà ní ìlú Port Harcourt. Finidi George, bí ẹ kò bá gbàgbé, òun ni ó padà sẹ́nu iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá lẹ́yìn tó fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Super Eagles ṣáájú. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Ajax ló ti ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba ní àárín ọdún 3 kó tó tẹ̀síwájú láti lọ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá Super Eagles. Bákan náà, bí ẹ kò bá gbàgbé wípé Finidi George òun ni ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba lẹ́yìn tí wọ́n gba ife ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà ti sáà 2022-2023. Rivers United ni wọ́n bá ìjákulẹ̀ pàdé nígbà tí wọ́n parí sí ipò kẹjọ lórí tábìlì orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL ní sáà tí ó kọjá. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n yóò máa mọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa kojú níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON èyí tí yóò máa wáyé lórílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ọjọ́bọ̀ Thursday ní ayẹyẹ ìyíkoto náà yìí ó máa wáyé ní ìlú Johannesburg ní orílẹ̀-èdè South Africa. Bí ẹ kò bá gbàgbé, orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti gba ife ẹ̀yẹ AFCON rí fún ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti kó pẹ̀lú kópọ̀ sínú àwọn ìsọ̀rí mìíràn láti figagbága pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n yóò máa mú níbi ayẹyẹ ìyíkoto tí wọ́n yóò máa ṣe láìpẹ́ yìí. Bí ẹ kò bá gbàgbé ní pé àwọn orílẹ̀-èdè 48 ni wọ́n ti kó pọ̀ sí inú ìsọ̀rí kan kí wọ́n tó pín wọn sí ìsọ̀rísọ̀rí lọ́nà 12. Eléyìí ni wọ́n yóò fi mọ bí wọ́n ṣe máa kojú ara wọn. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n bá rí ọwọ́ mú jù ni wọn yóò mú lọ síbi ìdíje Morocco 2025, níbi tí orílẹ̀-èdè 16 yóò ti máa figagbága fún ife ẹ̀yẹ AFCON. Bí ẹ kò bá gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n parí sí ipò kejì níbi ìdíje AFCON tó wáyé kọjá lórílẹ̀-èdè Ivory Coast. Ẹnìkan tó ti fi ìgbà kan rí ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ aláṣeyọrí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, Andy Murray, ló ti ń sọ di mímọ̀ pé àsìkò tí ń tó báyìí láti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù àwọn ẹlẹ́yin lórí kọnkéré, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná látàrí bó ṣe bá ìjákulẹ̀ pàdé nígbà tí ó ń figagbága pẹ̀lú ẹnìkan tí nǹkan tó dàbí ìfarapa ẹ̀yìn rẹ̀ tó sì ń yọ lẹ́nu lẹ́yìn tó darí dé láti bí iṣẹ́ abẹ èyí tí wọ́n ṣe fún un. Bákan náà, Andy Murray, ẹni ọdún 37, ni ó ti ń gbèrò láti fi àdàgbà ètò rọ̀ lẹ́yìn ìdíje Olympic tí yóò máa wáyé ní ìlú Paris. Ó sọ di mímọ̀ wípé òun ti rò wípé ó máa pẹ́, ṣùgbọ́n ó ti ń yá báyìí nípa ti àwọn ohun tó ń yọ òun lẹ́nu nípa ti iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún òun gbẹ̀yìn. Ní báyìí, Andy Murray ló ti wá sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo ó wù òun kóun tẹ̀síwájú, ṣùgbọ́n òun kò tí lè sọ báyìí bóyá òun yóò pẹ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá látàrí pé iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún òun nìkan bí ọ̀sẹ̀ mélòó oṣù mélòó kan sẹ́yìn ló sì ń ṣe bẹ́ẹ̀ ló sì ń yọ òun lẹ́nu.
Andy Murray, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn akẹgbẹ́ rẹ̀, ló ti sọ di mímọ̀ wípé òun yóò gbìyànjú láti parí ìdíje Wimbledon kí òun sì lè kópa níbi ìdíje Olympic Games. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Brazil ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe àyájọ́ ọjọ́ kan tí wọ́n pè ní King Pele Day láti máa bu ọlá fún olóògbé agbábọ́ọ̀lù Pele, ẹni tó ti jáde kúrò láyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lọ́jọ́ Ìṣẹ́gun àná wípé ìṣèjọba orílẹ̀-èdè Brazil ni wọ́n ti bu ọwọ́ lù ú wípé kí wọ́n ya ọjọ́ yìí sọ́tọ̀ láti máa fi bu ọlá fún Pele gẹ́gẹ́ bí ó ti ṣe dáadáa sí lórílẹ̀‐èdè Brazil, tó sì jẹ́ ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù tí wọn kò lè gbàgbé, ẹni tó ti gba ife ẹ̀yẹ àgbáyé World Cup fún orílẹ̀‐èdè Brazil ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà ló gbá góòlù 1,000 wọlé lásìkò tó ń ṣojú fún orílẹ̀-èdè rẹ̀ Brazil. Wọ́n ní ọjọ́ yìí tí wọ́n pè ní King Pele Day òun ni yóò máa wáyé lọ́jọ́ 29, ọjọ́ 19 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Wọ́n ní ọjọ́ yìí ni àwọn mú gẹ́gẹ́ bí ọjọ́ tí Pele gbá góòlù 1,000 rẹ̀ wọlé ní orí pápá ìṣeré Maracana ní ọdún 1969. Wọ́n ní gbogbo eléyìí ló jẹ́ kí àwọn rò ó pọ̀ láti bu ọlá fún Pele pẹ̀lú àwọn àṣeyọrí tó ti ṣe lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún orílẹ̀-èdè Brazil. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé lọ́dọọdún nírúfẹ́ àyájọ́ yìí yóò máa wáyé lórílẹ̀-èdè Brazil. Bí ẹ kò bá gbàgbé pé Pele òun ló jáde kúrò láyé ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2022 lẹ́ni ọdún 78 lókè erùpẹ̀. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Brazil, ìyẹn Luiz Inácio Lula da Silva, ló ti bu ọwọ́ lu àyájọ́ ọjọ́ náà. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil Vinicius Junior ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò ní láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa lórí pápá ìṣeré níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Uruguay ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final, níbi ìdíje Copa America ti ọdún 2024 tó ń lọ lọ́wọ́. Ìgbésẹ̀ yìí ló wáyé látàrí bí Vinicius Junior, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ lọ́wọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ṣe gba káàdì yẹ́lò pupa nígbà tí ó pé méjì lọ́jọ́ Ìṣẹ́gun àná. Ní báyìí ni wọ́n ti wá fi sọ di mímọ̀ pé Vinicius Junior ni kò ní bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi ìdíje Copa America nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Uruguay, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé wípé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Colombia ní Vinicius Junior ti fi ọwọ́ rọ́ agbábọ́ọ̀lù kan sẹ́yìn, eléyìí ló jẹ́ kí wọ́n fún ní yellow card. Bákan náà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Rafinha ti gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, ṣùgbọ́n àmì ayò náà ló ìdíje náà ló parí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Lákòótán, ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn wọn Matthijs de Ligt ni ó ti rí àǹfààní ọdún 5 gbà láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lórílẹ̀‐èdè Germany wípé De Ligt ló ti ń gbèrò láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ti ṣe wà lórí rẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich láti máa sọ̀rọ̀ pọ̀ lórí agbábọ́ọ̀lù náà àti gbogbo ohun tó yẹ láti ra agbábọ́ọ̀lù yìí. Erik ten Hag, ẹni tó ti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Matthijs de Ligt nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax, òun ni ó ti ń wá gbogbo ọ̀nà láti ra agbábọ́ọ̀lù yìí wọlé sí pápá ìṣeré Old Trafford ní sáà tí ó ń bọ̀. Bákan náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti gbé owó tí iye rẹ̀ tó 50 mílíọ̀nù náírà lé agbábọ́ọ̀lù ẹni ọdún 24 lórí láti rà fún ikọ̀ agbábọ́ọ̀lù èyíkéyìí tí wọ́n bá nífẹ̀ẹ́ sí. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti wá ń tẹ̀sẹ̀ dúró láti ra agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn kan nígbà tí wọ́n gbìyànjú láti rí pé àwọn ra agbábọ́ọ̀lù yìí kí àwọn sì sanwó rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń béèrè fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich.
Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá, Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.